Orúkọ mi Olúwaṣeun Olúyọ̀lé, bọ́ gbogbo ẹ máa ń pè mí ní Sean Damte. Ìwọ gan pè mí ní Sean Damte. A ti ń ṣe orin, as in, a ti ń ṣe orin, ó ti pẹ́ gan, a ti pẹ́, a ti pẹ́, a ti pẹ́ tá a ti máa ń lọ sọ́jà lọ kọrin. First time tí máa kọrin was about 1999. Sí arúgbó arúgbó ni boy o, a ti pẹ́, OG ni wá. Èdè méjì ni mo lè sọ. Mo lè sọ Yorùbá, mo dẹ̀ lè sọ èdè Gẹ̀ẹ́sì, English ló ń pè yẹn. African lady ni ọmọ obìnrin, ọmọge tó dùn, ó ti yé yín náà, African lady ni ẹ.
She know they tire.
Gbogbo orin tí máa ń kọ, ó jẹ́ fún ọkùnrin àti obìnrin, nítorí pé kí ni ṣé rí, obìnrin ló dá wa sáyé, a lè tanra wa. So, a ní láti yin àwọn obìnrin yẹn. So asọkùnrin gan, orin tí mò ń kọ, ó lè máa fi yin obìnrin because like, bí wọ́n ṣe mọ̀, bí mi náà ṣe mọ̀, àwọn ló jẹ́ ká wà níbi táwa yìí lénìí. So and àwọn òyìnbó sọ̀rọ̀, wọ́n pòwe, wọ́n ní behind every successful man is a woman.
Oh no, me like the way she rockin' her body, oh, her body, oh. Baby, fẹ́ pa mí o, bí baby, oh, with your ìbejì, oh.
So nínú orin kíkọ, mo ní àwọn èèyàn tí ó máa ń tàjọ máa ń ṣiṣẹ́ pọ̀, tàbá make sure pé orin yẹn wà put together properly, as in I make sure pé ó tò lórí ra wọn. So àwọn èèyàn pàtàkì rẹ̀ ni wọ́n lọ́dọ̀ tèmi, because láìsí wọn, iṣẹ́ orin yẹn ó lè ní kọ́lọ́fín. Mo mọ̀ bí àyè bá yẹn rà, but ó yẹ kó yé wọn gan. So ó lè ní kọ́nàkọ́nà. Àwọn èèyàn bíi Jermaine, J Ocean, Joey Banks, wọ́n pọ̀ bẹ́ẹ̀. So àjọ máa ń fìmọ̀ ṣọ̀kan láti ensure pé orin yẹn dùn gan.
Sweet Maria, Ria, Ria, what's your number? Let me call ya. Thing you dey do, I get boom, do. Be like say you dey do juju, oh, yeah, yeah.
Dream project máa jẹ́ kí ó máa jẹ́ orin tí èmi àti Tupac tàjọ máa ṣe pọ̀. Àwọn èèyàn míì ní sí Tupac ti kú, but ibi tèmi wà kò tí kú, ẹ̀yìn ẹ̀lẹ́ wa mọ̀. Lọ́jọ́ iwájú, mo máa fẹ́ ṣe àwọn iṣẹ́ orin pọ̀ pẹ̀lú àwọn olórin tí mo nígbàgbọ́ pé ìwà wọn, ìṣeré wọn, orin wọn àti bí wọ́n ṣe máa ń gbéra wọn, ó blend mọ́ ti tèmi. Mo lè ti ṣe a lot of projects pẹ̀lú àwọn èèyàn bíi Wande Coal, Lọlá Dips, Mr Real, YQ, Race àti ọ̀pọ̀ ọ̀pọ̀ pọ̀ bẹ́ẹ̀ yẹn.
Sweet Maria, Ria, Ria, what's your number? Let me call ya. Thing you dey do, I get boom, do. Be like say you dey do juju, oh, yeah, yeah.
Iṣẹ́ orin fèmí, ó dàbí kéèyàn máa rìnrìn àjò ni, ìrìn àjò tí ò ní òpin. Ó kàn á máa rìn rìn rìn. Iṣẹ́ orin continuous ni o. There is no point tí máa fi pé mo ti n bá gba Grammy 10, mo fẹ́ gba 10 sí i, n bá gba Grammy 100, mo fẹ́ gba 200, n bá gba gbogbo award tó wà Nàìjíríà lọ́dún, mo fẹ́ gbà lọ́dún tó ń bọ̀, mo fẹ́ gbà lọ́dún tí bá tún kú gan kọ́ ni màá fún mi láwọ̀ pé mi ni ó ṣe ó yẹ náà nǹkan tá à ń sọ nìyẹn.
Àdúrà gbé mi sókè, lókè lókè.
Àkókò téèyàn ń lò pẹ̀lú ará àtẹbí, family time, ó important gan, nítorí àwọn àkókò yẹn ló máa ń jẹ́ kí àwa mọ̀ pé àwọn èèyàn nífẹ̀ẹ́ wa, páà náà dẹ̀ nífẹ̀ẹ́ èèyàn. Ó sì máa ń jẹ́ àkókò tí wọ́n gbọ́dọ̀ máa lò dáadáa, nítorí pé kí ni, ìgbà yẹn ni àwọn èèyàn tó yẹ pé a lè jẹ́ ẹni tá a fẹ́ jẹ́ láì máa ronú. So family time ó ṣe pàtàkì gan, nítorí òun ló máa ń jẹ́ kí wọ́n ní iṣẹ́ ilé la máa ń gbé dèta. So a ní láti máa lo time pẹ̀lú àwọn ará, àwọn ẹbí tó súnmọ́ wa, táwọn náà dẹ̀ súnmọ́, nítorí ìfẹ́ ló lè gbé wa over the top.
Show me the way, Lord. Oh. Enemy no go block my way, Lord. Oh. Enemy no fit call my name, Lord. Oh. Olúwa Sean Damte Black Jesus. Oh.
African lady, beautiful lady, dance for me, oh baby. African lady, gbẹ́sẹ̀ kan ní o. Àwùdà Sean Damte ló wà níbí báyìí. Ẹ máa wo Orísun Tẹlifíṣàn.
Me a bad man, ready for the thing you want hand man. Put a back for my hand now. You play a conga for your back now. Come girl, black girl a wine, white girl.